Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Fẹyín múṣu, olórí burúkú, ò dẹ̀ ṣọ́gbà ẹ̀, Fálànà ṣọ́gbà ẹ̀. Tara ẹni là ń ṣọ́ kó tó máa ṣọ́gbó onígbá, olórí burúkú. Tó bá yá wọn wà ní wọ́n fọmọ bú ẹ, wà ní wọ́n ń pè ẹ́ níyà níní, ò ti ò kúkú ríro. Tí ẹ ti ta, gbé Ìyábọ̀ lẹ̀, kò sẹ́ni tó bá tiẹ̀ jẹ́. Gbé e sílẹ̀, kò bá fẹ́ bá wa jẹgẹjẹgẹ, olórí burúkú, ìwo ni ìwọ fẹ́, ìwo lórí fẹ́. Mi ì tí ì rí ẹnìkan tó jáde ní UK yẹ pé tó boast, tó lè boast of you pé òun àti ẹ jọ wà. Arúgbó ọjọ́, olórí burúkú, 48 years tó dàbí 58 years lórí ẹjọ́ ẹlẹ́jọ́, ẹjọ́ ẹlẹ́jọ́ ló bì kúlé. Too much of everything is not good. Lizzy tó wá ń gbèjà, tó wá ń gbèjà, tó wá ń gbèjà, olórí ibú ẹ̀, òfin fight battle ẹ̀ pẹ̀lú àǹtí Ìyábọ̀ ni. Òfin fight battle ẹ̀ pẹ̀lú àǹtí Ìyábọ̀ ni, kì í ṣe pé bẹ́ẹ̀ náà ló nífẹ̀ẹ́ tó. Olórí burúkú wàìsá, ọmọ wọlé yẹ ẹ̀bù ẹkún. Olórí burúkú, wíyín wọṣẹ́, ṣámọ́gà, olóṣì, aláyébàjẹ́. Fìyàbọ̀ lẹ́ nǹkan ló kó bá ẹ̀. Kó lọ rán tara ẹ̀, lọ rán tara ẹ̀, Fálànà gbọ́n tì ẹ́.